Àtótó arére o, ìyàwó mi ló ń kéwì, èmi ni mò ń lùlù, èmi ni manager, èmi ni PA, èmi náà ni band leader. Owó nìkan ni mo kì í bá pín ọbẹ̀ ṣe rí i, ṣe bó ṣe rẹ́rìn, kò fi owó bá mi ṣeré. So bá ṣàṣe bọ́ sọ́nà nìyẹn, nítorí island láti níṣẹ́. Ìwọ tó gbélé kò rí ló máa sọ pé ò rí traffic Èkó. A dẹ̀ gbọ́dọ̀ tètè torí a gbọ́dọ̀ múnú àwọn client wa dùn ni. So aṣá ti wà nínú mọ́tò ṣẹ̀rí àti yẹn backup wa ni o. Mo wá ní kí ẹ̀rù máa fún ṣiṣẹ́ rí pé ó bú sẹ́rìn. Ṣẹ̀rí àwọn àgbà onílù ló wà lẹ́yìn yẹn. Ṣẹ̀rí oníṣẹ̀kẹ̀rẹ̀ wa ṣẹ́ ti rè mí, ó ti yẹn mi gangan ní Akẹgbò lórúkọ méjì. Ṣe bá wù ú lọ bá ṣe ń lọ yìí, bẹ́ẹ̀ ni ìyàwó mi rò bá ìgbà wo la máa dé bí báyìí báyìí. Ó ṣàṣọ fún farabalẹ̀. Aṣá ti wà lórí Third Mainland Bridge báyìí. Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ìlú ọgbọ́n. Ah, ẹ wò, kò easy. Ẹ rà jẹ́ kí n máa lùlù mi lọ jẹ́jẹ́. So aṣá ti fẹ́ débi tá à ń lọ báyìí o. Má sọ fún ọmọ yìí, máa rẹ́rìn bó ṣe wẹ̀ yìí ni ẹbí ebú sẹ́rìn yẹn pé wàhálà bọ̀dá yìí pọ̀. So àti dé location o. Má sọ fún ìyàwó mi, mo fẹ́ máa gbé yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kò easy. Ah, ẹ̀dín di cameraman ẹ o, àṣewọlé nìyẹn o. Ṣẹ̀wárà lákọ̀ọ́kẹ́ mi ọ̀wọ́n ọmọ ti múra tán, ọmọ ṣe dùn. Ó ṣàṣọ fún wa, ó yá, gbogbo yín bíìdì yín dà, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ ṣe kíá, nítorí pé a gbúdọ̀ tètè lọ múnú celebrant wa dùn. Ṣẹ́rí àkín dọ̀ ní team wa yìí. Ṣẹ́rí gẹ́gẹ́ àti dojú rẹ́bà, action pọ̀ bí ògògó. Ṣẹ́rí àwa gan adúsẹ́yìn gidi gbá ni. Bẹ́ẹ̀ ni ìlú ń lọ nínú celebrant wa ń dùn pé àwọn ọmọ yìí ń kí oríkì. Ṣẹ́rí bí celebrant ṣe fẹsẹ̀ rájò lẹ́sẹsẹ,